Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Ọ̀pọ̀lọpọ̀ ojúmọ́ lábàṣọ́ bàbá wá sílẹ̀. Pàṣẹ ẹ̀jẹ̀ fìrí lẹ́yìn jí bọ́ o. Kábọ̀ pẹ́ fún wa yóò là àkọ́kọ́. Káfọ́ pẹ́ fún wa yóò là àárín jíjí wá. Ká tún fọ́ pẹ́ fún lẹ́yìn ìkúlẹ̀ aláwọ̀. Pàṣẹ kábọ̀ pẹ́ fún wa yóò là lákọ́kọ́. Ká tún fọ́ pẹ́ fún wa yóò láàrin jíjí wá. Ká tún fọ́ pẹ́ fún lẹ́yìn ìkúlẹ̀ bá tó. Ká máa dúpẹ́ láti ẹ̀mí dọ̀la Ajíbọ́lá Pasuma kò pọ̀ jù. Kábẹ̀rẹ̀ pé wọ́n bá sí ọ̀sẹ̀ lálátọ̀ṣù kan. Kámú dọ́dún kan lábàágà kò pọ̀jù lórí àdúgbò dọ́gbọ́dọ́gbọ́. Aláṣẹ bí àná ẹ̀ ṣe àjẹ promota ṣe. Ọlọ́mọ àmọ́ gàbìrì mọ̀dára fẹ́ ẹ̀ mọ̀dá tá nínú ẹ̀ o mọ̀dá irú ẹ̀ ṣe. Happy celebration tún ìwọ̀n ní tèmi nípa sí òwe sẹ̀lẹ̀ àgàtà. Ẹ ṣe gbogbo England lápapọ̀ pátápátá bàtó. Ẹ ṣe gbogbo England lápapọ̀ Jíbọ́lá Pasuma. Báàsì ọ̀sẹ̀ ní gbogbo bí kíbi ìjọba Naija báwa nílùú England ẹ ṣe lórí àtúnṣe dọ́gbadọ́gba. Ẹ̀yin tá jẹ́ kọ́sítọ́mà àdúpẹ́ Jíbọ́lá Pasuma. Kọ́sítọ́mà tá sọ bá a sí òwe sẹ̀yẹ jẹ́ oyè yóò làbá ẹ̀ka lórí bísíǹnẹ̀sì tá sọ. Kẹ́ máa yí síbò ní ìfàṣọ.
Ọlọ́run.
Kẹ́ máa yí síbò ní ìfàṣọ Jíbọ́lá. Ẹ̀yin tẹ́ patronize o àdùnsẹ́ dọ́gbadọ́gba. Tó jẹ́ pé máa fẹ́ ṣe patí. Òun lè pé fún ọ̀sẹ̀ bọ̀ ìkókó máa ń ṣe promotion múlẹ̀ máa so. Torí ẹni bí ilé nínú gbogbo. Akínyó lábàárà bàbá ṣọ. Ẹ̀yin ará ṣọ́ọ̀ṣì tí dúpẹ́ lọ́wọ́. Tí dúpẹ́ lọ́wọ́ ṣọlá ń lọ gúnlẹ̀ lábàgàmì àlàáfíà yín lọ́wọ́. Gbogbo ẹ̀yin pásítọ̀ dédé. Gbogbo ẹ̀yin tẹ́ ń gbàdúrà fún omi ṣe. Ẹ̀yin ọmọ ọjọ́ lábàgà làbí ó proprietor. Tẹ́ ò fi dúpẹ́ sílẹ̀ ní nígbà kọ̀ọ̀kan òmìnira àbáká alábẹ́ mẹ́ṣẹ́.
Sí owó sẹ̀yìn jí mọ́. Ẹ̀yin kò yí tó àdùnfẹ́ dọ́gbẹ́dọ́gbẹ́ bí àná ẹ̀ṣẹ̀ ṣe. Fẹ́ fún ní sọ́ọ̀bọ̀ yìí bọ́lá wọn ní àkídèdè yìí. Látòrí kájí tó jọ́ka dùn sí ìfẹ́bù ìdúpẹ́ làbàgà akẹ́yìn náà bàbá. Iṣẹ́ ọjọ́ yẹn tẹ́ dá sí ilẹ̀ rẹ̀ ò pàṣẹ. Nípa sí òwe lọ́la àkọ́tà ṣọ́. Gbogbo ẹ̀yin musicians pátá o, tẹ́tẹ́ fẹ́ nílùú England pàṣẹ ẹ̀ṣẹ̀ àdúgbò. Máa ṣe gbogbo ẹ̀yin musicians pátápátá. Ẹ̀yin ò ní jújú. Ẹ̀yin ò ní pọ̀fù bàzó. Tóbi lórí onífújì tó jẹ́ jẹ́ tiwa tiwa bá sí òwe lọ. Látòrí ọ̀gá pátápátá mọ̀ṣọ́ mọ̀ṣọ́ láti. Tóbi lórí student fújì mọ̀ṣọ́. Gbogbo ẹgbẹ́ fún màpá pátápátá nínú ìgbà àgbẹ̀ṣọ́. Adùn sì dúdú pẹ́ lórí àkírèdè yìí nípa sí owó tẹ̀lé àgàtà ṣọ́. Ẹ̀yin sẹ́ṣọ́ mẹ́rin jíbọ́ lọ́pọ̀ wá. Pàṣẹ tá a bá sọ pé sẹ́ṣọ́ mẹ́rin jíbọ́ o. Àwọn onílù ní London o. Onísàkà, alápàlà, oníjàs, àwọn onígìtà o, oníkíbọ̀ dédé, àtẹ̀yìnlẹ́pẹ̀ kùnrin fàṣọ. Tó jẹ́ pé tí dúpẹ́ bí àná ẹ̀gbá bá fẹ́ gbélé wá, ẹ̀yin náà ló kùnrin fàṣọ. Ibà sí òun sẹ́là àgbàdá ṣó. Pàṣẹ ẹ̀yin TV stations pátá o, ẹ̀yin òṣìṣẹ́ rédíò ní England, ẹ̀yin lẹ́ promote, ẹ̀yin rédíò personalities, gbogbo ẹ̀yin presenters pátápátá tó jẹ́ pé tọ́ bá fẹ́ ṣe show, ẹ̀yin náà ló ògùn lé lẹ́ ń ṣe polówó, lẹ́ ń jẹ́ kí gbogbo ìlú ó gbọ́ làbàkàrà àbàtà ṣeun. Iṣẹ́ yìí náà rẹ̀ mọ̀ ṣeun. Ọmọ ya náà mi pàṣẹ níjọba tó kọ́ fún mi tó gbá. Arábà bí ẹlẹ́kẹ̀ẹ́jì tẹ̀lé o. Ọ̀gá ńlá náà bá rè sẹ́yìn. Ọlọ́dàájá ní àní Chicago bàbá ìyá ọkùnrin. Ọpẹ́ mi náà rè ó pàṣẹ. Nípa ṣé òwe lọ́la àbàtà yìí. Ẹ̀gbọ́n akẹ́yìn sisi ní lọ́dọ̀. Ẹ̀yin amágbódùn kúnlé lábàkàmì àlàbí ẹ̀rín lọ́wọ́. Bí ó bá a sì ti yìn kiri ń jáko. Àmọ́ àwọn ọ̀bọ èso wọn ní wà pátí. Bí ó bá a sì ti yìn òkúnlé bá a sọ wá. Ẹni ra ọ̀bọ ìsàlàbí oní pátí. Ẹni ra ọ̀bọ bí ká bọ̀ ìsìn òkúnlé àbáká àlàbí pé wọ́n. Torí iná ṣe wọn àwọn làbàkà àlàbí mẹ́ṣẹ́ wọn. Torí pé gbogbo bẹ́ẹ̀ tí múra tó mẹ́gbọ́dún bá tó. Gbogbo kẹ́ẹ̀kúnjú kókúrẹ́gẹ́ kẹ́ẹ̀wọ́ṣọ kó bá bọ́dì mú bá tó. Kẹ́ẹ̀wọ́ bàtà kẹ́ẹ̀gbé báàgì kó bára ọmọ kúlẹ̀ lọ́bàkà mi àlàbí àgbọ̀. Ẹ máa ṣe òṣè ẹ̀rọ àbílábí. Àwọn yóò yí bàbá òjò.
Àlàbí ẹ̀ṣọ́. Tó bá jẹ́ pé bàbá kúnlẹ̀ náà lábí láàbàgà. Ẹ̀yin gbọ́ngàn làwọn òkúlé bá sọ wá. Pé bàbá ti wá sí London, a máa rẹ́rìn padà sílé kúnlé lábàgàmì àlàbí ọ̀run. Ẹ̀yin tí ká wọ́n sára mi ní London. Akẹ́yìn náà làbí ó máa tún máa wà ní dáadáa. Ẹ ṣe wọn ọkùnrin kan ò gbọ́dọ̀ àlàbí bá bá bá. Ẹ wá jọ ṣe báyìí. Káàkiri tí fámìlì dúpẹ́ bí ọ̀gẹ́sì. Lórí ọkọ̀ ìpàdé, lórí àwọn ọmọ tí wọ́n yẹ kó lórí rẹ̀, tí wọ́n yẹ kó dáadáa kúnlẹ̀ lábàgàmì àlàbí fún màmá wọn. Tí wọ́n fojú àdúgbò sí ìjẹun kúnlẹ̀ máa lọ àlàbí ó kọ́. Látòrí káàkiri, lórí ìrafẹ́, lórí ìwọ̀, lórí tánú ìbá àti ọ̀làbàkà. Ọlọ́run darí lágbára dáadáa ọkùnrin làbàkà àlàbí lágbára. Kẹjọ ọmọ alùbáríkà. Kẹjọ fún ìdùnnú fún bàbá yín àdúgbò òbí ààrẹ àlàbí lórí lọ́la. Èmi Easter Saturday ti 2019. Wọ́n máa ṣe 55 15 múlẹ̀ lábàkàmì àlàáfíà ẹ̀rín lọ́wọ́. Lọ́mú dùpẹ́ ìwọ́n làbàkà máa ṣe 5515, 55 birthday àti 15 years in entertainment industry. Àjíbọ̀rọ̀ àbáàtúmọ̀ làbí mi lọ. Arósọ láàrin àtúnṣe ẹ máa kó oríire àlọ́ bíọ́lá àbáàkà ìwà àwọn tí a dúpẹ́ bọ́lọ́. Àwọn tèmi ní ìlú London. Wọ́n máa ń ṣe nọ́mà fún wa ọkùnrin làbáàkà aláàbí mákindé ọmọ ìsinmi rí.
Òbí mi rí. Omi ìjẹ̀kákújẹ òkú máa jẹ́ jọ ní alẹ́ màá bọ̀ tó bá mú sápò tó.
Ṣé ìsinmi rí? Ṣé ìsinmi rí? Ṣòtìrí mi rí o? Ṣé ìsinmi rí? Àwọn tèmi nílùú London gbọ́ngàn máa rí wa lójoojúmọ́. Ọmọ ọmọ ṣe orin pàṣọ lọ́wọ́. Nípa àṣẹ olórin àkàtà. Ẹ̀yin tí wà nílùú London mọ̀ ṣe o. Ẹ̀yin tí wà nílùú London ìyá àdúgbò. Àti ìwé sẹ́wọ̀n orin àkàtà.
Màá bọ̀.
Ọmọ ya náà mẹ́tò gbà o. Ọlọ́dà ni wọ́n sí láti ìyá dúpẹ́. Dúpẹ́ bí àkàrà ìjọ lórí àbílẹ̀ yìí. Ọmọ dúpẹ́ lá. Nípa àti olórin àkàtà lọ. Ẹgbẹ́ òfin gbogbo mi sí mọ́bí.
Àwọn olóko yà á gbà wá olóòlòlò bá bọ̀.
Àsọ̀nù kanú àdúgbò ẹ̀ṣẹ̀. Ẹ̀ṣọ́ gbà yẹn, ẹ̀ṣọ́ gbà yẹn, ẹ̀yìn ẹ̀rọ mú lọ́kọ̀ọ́. Ẹ̀rọ máa sọ káyà bọ̀dọ̀ wọ́n bá wí. Làṣọ ní ayé wọn dídá sílẹ̀ mọ́ wa. Ẹ̀ṣọ́ gbà mọ́ ọ́. Àbí ayé wọn dídá sí ọmọ òbàdàn. Ẹ̀ṣọ́ gbà mọ́ ọ́. Báṣẹ́ ẹ̀ṣẹ̀ kan làgàtà. Ìmọ̀lẹ́mọ̀ ní ìgbàgbọ́jà onímọ̀ ọ̀mọ́. Happy birthday to you. Bí àná dúpẹ́ dúpẹ́. Happy 55. Happy 50 years in entertainment. Ó ti pọ́dún 15 àlàbí ojúmọ́. Tẹ́tí bẹ́ẹ̀ lẹ́gbẹ̀ẹ́ tó wà ní dúpẹ́. Bí a ká gbúrò náà ṣẹṣẹ. Bàṣẹ ó ṣe dúró. Adúgbò bọ́ọ̀lù ọ̀hún ọba Ibi tẹ́ ẹ ti ń bá bọ̀, ibi tẹ́ ẹ bá dé, ibi tẹ́ ẹ ṣe lọ, kò ní takú síbẹ̀ lágbára lọ. Àlàbí ẹsẹ̀ ọ̀gá ojú ọ̀gbìn o. Báyìí náà ni ó, báyìí náà ni ó bá tó.
Àti gidigidigidigidi.
Àní báyìí náà ni àní báyìí náà ni ó.
Ẹrù. Àlàbí làbàkà ẹrù.
Àní báyìí náà ni ó bá tó. Dúpẹ́ bí àná tó ní àkílẹ̀ bẹ́ẹ̀ ni ọ́. Ìgbà àti owó dàgbà sọ.
Yọ̀. Àlàbí làbàkà ẹrù akéde.
Àwọn ẹ̀rọ náà ìyájú bá. Ìmọ̀lẹ́bù mi lọ́gọ́dọ́. Jọ̀sá ìdájú lórí àwọn àyọmọ ya wà lọ.
Bí ayé ìyá mi lè jọ.
Jọ̀sá ìdájú lórí àwọn àyọmọ ya wà lọ mi. Jọ̀sá ìdájú mi jẹ́ jẹun sọ́dọ̀ èkó mi máa jẹun wálẹ̀ o. Olúwa ló ní ìjẹsẹ́ ìjẹ̀gbẹ́ bá ọ̀gá àbẹ́lá o. Ọjọ́ tí màmá dàbẹ́lá wà lálùfáà. Ọjọ́ tí wòlíì mẹ́ta làkàrà sọ. Bàbá mi kẹ̀kẹ́ àwọn òkèké mi wọ́n ṣàjẹ́ ní àwọn. Tọ́lá mi gẹ́gẹ́ bí gbàdúrà àbójó ní ìlú ní o. Ibi ẹtí wọ́n rẹ̀ ọkẹ̀ sẹ́ni ìdèmí bá máa máa ṣe.
Àtìwù.
Àgbà náà nínú àárẹ̀ wọn bẹ̀rẹ̀ kẹ́ bá ń sàmìlà. Ó wá tó bá bàbá òjò ẹ̀rọ mi lówó ẹ̀rọ bá bá wà àwọn báwọn sì ọba ọmọ àbábí.
Gàbọ̀ kúrì ẹnu fún.
Ẹ̀sùn àkówó. Màdúgbò ìjọjọ.
Àtìwù ẹnu fún.
Èèyàn kúrò akẹ́bà náà ẹ̀ àkókò. Èyí kò sí náà. Èèyàn tí màá lè fún yìí ní ẹsẹ̀ o. Ilẹ̀ ẹ̀rọ àti ìmọ̀ṣọ́. Kò sí lórí ọmọ. Kí Ní United Kingdom, Ajíbọ́lá ẹsẹ̀ yẹ ẹkú àdúró tí ẹ yọ. Ẹwà ẹwà kan ní ìwé ẹ̀kọ́ sọ̀rọ̀. Ẹ bá kí student fújì ọ̀rọ̀ dáadáa. Ẹ bá kí Jídé akọni jẹ́ ká òkìtẹ̀ o. Ibà sí ọ̀rọ̀ ìwé o. Adébúlé sí ọmọ ọ̀pọ̀. Ọmọ mi lẹ́bẹ̀ẹ́ o. Torí kọ́ lè wúlò fún ẹni òdodo. Ariwo lè wúlò fún ẹni òdodo. Ariwo lè wúlò fún ẹni òdodo. Ariwo lè wúlò fún ẹni òdodo. Adékúnlé kọ́ lè wúlò fún ẹni òdodo. Ariwo lè wúlò fún ẹni òdodo. Lẹ́yìn ọba wa sọ̀rọ̀ ẹ̀ máa tó ṣe òdodo. Adékúnlé ẹ̀sán ọ̀gbọ̀n. Ìjọba omi ìwà igbó. Gbogbo fúnmà United Kingdom pátápátá. Ẹkú àdó ti wà. Adékúnlé wá sí ìmọ̀ jẹ́. Ẹ̀fọ́ ṣọ́ ọ̀rọ̀ láti.
Àyìnlá o.
Èmi lànà bí ọ̀rẹ́ rẹ̀ tó jẹ́ ti bá lọ lọ.
Ọ̀nà ìdọ̀nà owó ní ọkọ̀ sí.
Èmi lànà bí ẹgbẹ́. Àyìnlá èmi lànà bí ẹgbẹ́. Èmi lànà bí ẹgbẹ́ rẹ̀ tó jẹ́ ti bá lọ́gbọ́n ní owó. Ọmọ sí àbọ̀dọ̀.
Wàásù.
Ṣé láì lára tí ó? Ẹ láti ìlú Àyìnlá.
Àyìnlá.
Báwo tún bẹ ní ìrànjẹ́? Ọ̀gá ètò bẹ ní ìlànà. Àwọn eléyìí wọ́n ti pẹ́ náà mẹ́ta ní iṣẹ́. Wọ́n dẹ̀ sì rẹ́ni máa ń dúró. Wọ́n dẹ̀ sì pẹ́ ní ẹ̀ma. Wọ́n dẹ̀ àwọn obìnrin ló ń gbà lọ́jọ́. Ilẹ̀ orí àwọn ẹ̀jọ̀. Ẹ̀yà ní ẹ̀rọ ìsọ̀tún ìyàwó. Ẹgbẹ́ tí ó ń jẹ́ àwọn ọjọ́. Kí wọ́n tó fi ṣiṣẹ́ àdúgbò abọ́dọ́. Ọjọ́ ọjọ́ mídíà, ọjọ́ mídíà ọ̀rọ̀ ọ̀ṣọ́.
Ẹlẹ́kẹjọ.
Atẹ́kùnlé wọ́n sọ̀rọ̀ tó ná. Gbogbo yìí ẹ̀kọ́ àdúrà ti dúpẹ́. BNS ló ní àdúpẹ́ lọ́wọ́ gbogbo yìí. Ẹ̀kú àdúrà tí a là yẹ ó bá wá bá. Owó ìṣọ́ kì í àrùn ọjọ́. Ọ̀pẹ̀lọpẹ̀ rẹ. Ọpẹ́lọpẹ́ rẹ. Ayé ìbá yẹ̀yẹ́ mi, ọba dáàbò mi, ọpẹ́lọpẹ́ Olúwa o. Ọpẹ́lọpẹ́ rẹ. Ọpẹ́lọpẹ́ rẹ o. Ayé ìbá yẹ̀yẹ́ mi.
Ayé ìbá fọ́wọ́ mi,
Ọpẹ́lọpẹ́ rẹ. Ọmọ mo tí wọ́n láti gbogbo ẹ̀yọ́ tó. Ó tó sẹ́wọ́. Ẹkún àwọn ọjọ́ fún celebration bàbá ẹ̀ bàbá o.
Àyànjà.
Ọba tó jẹ́sẹ̀ ní òun lọ́nà ọjọ́. Sẹ́wọ̀n nígbà àwọn tí wọ́n bá. Ọba sáni wọn ò mọ̀ ìjọ. Gbogbo fújì ní United Kingdom.
Lọ́lá.
Ẹ tóbi dé ìlú Ireland tóbi dé Europe pátá. Ó jẹ́ sẹ̀wọ́n ní ọjọ́. Ọjọ́ ọjọ́ mi kí àmì náà wà ọjọ́. Adékúnlé mi wọ́n ẹ̀sà wà lábẹ́.
Ìyá òjò.
Ẹ̀yin ìjọba ọ̀ṣọ́. Ọ̀rọ̀ ìjọba.
Àmì àmì orí.
Gbogbo Gbàgbọ́gbà ṣáńtà àlejò. Látòrí rẹ́kọ̀dì ìjọba fi torí pàtì ìbùkún lọ́dún ságbára fún sẹ́mọ́nà. Fún àwọn ẹsẹ̀ ìwọ, bóyá ń tà ó wà lẹ́nu tó ń sábẹ́ ìwà. Ó yẹ sàṣẹ̀mọ̀ mẹ́ni tí ìfúnlẹ̀ tó ní máa tó jẹ́.
Olówó lọ́wọ́ kò sí tó ń ṣe mọ̀.
Mẹ́ni tí ìfúnlẹ̀ tó ní máa tó jẹ́. Ó kárí ní àwùjọ náà.
Ìyá.
Ọmọ tó sẹ́wọ́n lè ta ẹ̀ Wọ́n bá ní sẹ̀ríhù, ó wọ́n kú fọba yẹn, ọba gbogbo Europe, ó wọ́n kú fọba yẹn, ó ṣe òun lè sẹ̀yìn o.
Sẹ́lẹ̀kájọ.
Ẹ bá a ṣe òun lè àgàgà. Ẹ bá fẹ́ mọ́. Sẹ̀mọ́. Ọmọ ìṣe òbí òjò òjò.
Ìyá òjò. Ìyá mi. Sẹ́lẹ̀kájọ ni. Ìyá mi. Ìyí. Ìyíkọ́. Ìyíkọ́.
Báwa sí ọwọ́ sẹ̀yẹ pọ́nà. Ẹni bá ní mọ́tò. Ẹni sì padà tó bá jẹ́ ìrẹ́ ní mọ́tò. MK 07 PZY. I repeat, MK 07 PZY àbí EA 13 CMF lábàkàbà àṣojú wọn. Wọ́n ní ẹ̀rọ pé máa fún àlà bí owó pàtó. Àlàbí wọ́n ti wọ́n lọ ní wẹ́.
Ó ti jóná.
Wọ́n ti wọ́n lọ. Àjíbọ̀rọ̀ àbá àṣùmá àlàbí wọ́n ní ẹlẹ́gbẹ́. Bóyá sísẹ́, ṣẹ́wó ṣẹ́wó, aṣẹ́wó gbogbo UK, aṣẹ́wó gbogbo England, wọ́n tún transfer owó bàtó, ẹtú wá kú padà mọ́. Ọgọ́sì yìí wọ́n lọ́la bá kàmì àlàbí ẹ̀ lọ. Àjọ̀bọ́ iṣẹ́ mi làbàlàbà àti ní akọrin, àti sí ilẹ̀, ọ̀gá rẹ̀ èsì tẹ̀ wọ́n ká. Ẹ bá a ṣe òtítà ìyẹn ṣe ọ̀gá. Ọ̀gá rẹ̀ sì ń sọ̀mọ̀ ọ̀nà. Ikú ló mọ̀ kú ká ẹ̀ náà. Láti Nàìjíríà ló ti bá wa. Sàmọ́ fi ikú ká ìyá gbogbo. Láti London ló ti bá wa. Akóredé máa fi hàn ṣe o. Ẹ̀yọ́ bá ṣe ẹsẹ̀ ojú òjò náà. Ọ̀gá rẹ̀ jọ àwọn oníṣẹ́. Àbúrò sísá, àbúrò sísá, bẹ́ẹ̀ bá fẹ́ sanwó sí Nàìjíríà máa ṣe lọ ní sísá. Tẹ́ ẹ bá fẹ́ ṣe transfer, Àjíbọ́lá làbàdà máa sí láì ní bẹ̀rù, láì ní bẹ̀rù, 1 minute, ó ti délé, ìṣẹ́jú kan, ó ti délé, system ní lọ rí làbàdà máa sí ní ẹ bá dé pẹ́ká.
Bàbá olóyè.
Ó kárẹ̀ sáà tó ká ìyá àlàbí ó bínú tán. Ó kárẹ̀ sáà tó ká ìyá àlàbí ó bínú tán. Ọlọ́gbọ́n tó ń ní ohun oríyé dàbọ̀ mọ́. Oṣù àbí sí àṣà àṣà ní kó kalẹ̀ ní ọba táyé ìbò. Bájú lóògùn mọ̀nà àdàbí ọmọ yóò dúró. Ogún kalẹ̀ ńlẹ̀sán ní Abàṣà ọgọ́ta ní ìjà tó ìyàrá bí ó tó sọ́ndè. Ó ṣàmọ̀ gbogbo ṣáà, ó máa láòdù gan. August gbogbo ṣáà, ó máa láòdù gan. Ìyẹn ní August. Ọjọ́ bàbá máa jọ ìyẹn náà bí inú ẹsẹ̀ ní ṣáà o. Àjọbẹ̀ nínú London lọ. Ó kárẹ̀ tó ká ìyẹn lọ́dún tó. Ẹjọ́ kárẹ̀.
Ìjọba rẹ̀ o, ìgbà tí ó bàbá rẹ̀ tí ó.
Òṣèlú iṣẹ́ ọmọ gàdí.
Orí àlá o.
Ọmọ kan ní.
Èèyàn mi. Èèyàn mi.
Ọmọ báyọ̀ tí màmá mi yé tí lórí ọmọ ṣe.
Ó jẹ́ àkàrà.
Ó jẹ́ olí cruise mímọ́. Ọlọ́pàá ìwé sẹ̀dá wa sí àtọ̀ báyìí. Ilé fẹ́lẹ̀ tí àlàáfíà ẹsẹ̀ ìyá kí gbogbo lé. Látòrí bàbára sí ilé hàn. Oṣù sísá mi gbogbo. Gbogbo ẹ̀yin ìgbẹ́ náà fẹ́lẹ̀ pátápátá. Àwọn ẹgbẹ́ ẹ̀bá àsìmá nìyẹn nílùú London níbí. Oníkálukú lọ́lẹ́gbẹ̀ẹ́ bá àṣọlá àbáta. Ẹgbẹ́ ẹsẹ̀ mi náà ní ọ̀pẹ́ bro pẹ́tọ́ aláàbí ẹsẹ̀ gbọ́. Látòrí pápá sí ilé wọn lọ bí bá àṣọlá ìbá àwọn tí wọ́n dúró. Àyàsẹ́ mọ́lì náà rẹ̀ o.
Ìyálájé.
Àyàsẹ́ mọ́lì náà rẹ̀ o.
Tó. I. O. I. Fadékẹ́.
Ìyàwó lórí náà ló ti wá.
Ìyá yẹn.
Ìyàwó lórí náà ló ti wá o. Ó ṣe tàbí lọ́lọ́, ó ṣe lè ní kan tàbí ìlera. Àwọn náà ní sá, àwọn náà ní sá rẹ̀. Ẹ lọ́wọ́ pé kí ló pé yìí?
Ìyá yẹn.
Ìyá jẹ, àjẹ́ tó ṣe dáadáa, àjẹ́ tó tọ́jú ọmọ ẹ̀, àjẹ́ tó tọ́jú ọmọ ẹ̀, àjẹ́ tó protect ọmọ ẹ̀.
Ọ̀lọ́. Aláwòye.
Àjẹ́ aláwọ̀ èrè lẹ́yìn. Ọmọbìnrin àjẹ́, àjẹ́ kì í
Ọjọ́ bẹ́ẹ̀ ni ẹ̀ mo rán ẹ lọ́wọ́ tó jẹ́ first year.
Aláwòye.
Ọlọ́pàá àgbà àjọ ìṣẹ́ wa àjọ ọmọ ọ̀dọ́ kan. Ọ̀kárí Michael. Ọmọ tí ìyá àdúrà ọmọ ọ̀kárí Michael.
Ẹ̀ẹ́dọ̀sì.
Lọ́nà. Ó fẹ́ wà ní ìyá ọ̀nà ló bá àdúrà ọmọ ìdílé ẹsẹ̀. Ayẹyẹ mọ́. Ó ṣe Michael ọmọ ìyá àdúrà.
Ọmọ Àjàyí. Èèyàn mi.
Ó ṣe Tami. Lórí Tami. Lórí Tami.
Ọmọ Àjàyí.
Ó jẹ́ Tami lọ́rẹ̀. Ó ṣe lórí Tami. Nollywood star ní Tami lọ́rẹ̀. Ó ṣe lórí kọ́tà ní ìkọ́ṣe.
Ó jẹ́ àkàrà.
Ọ̀kárẹ̀ máa ń pẹ̀ ẹ́. Tami lọ́rẹ̀ náwó ẹ̀rọ máa ń pẹ̀.
Ìsàmẹ́ńkẹ̀.
Lórí kọ́tà mi náwó ẹ̀rọ àlọ́yé. Ó kárí gbòógì. Àbúrò tí Manuel lóṣó.
Ìsàmẹ́ńkẹ̀ ni ìrànlọ́wọ́. Ẹ̀kọ́ ìyàwó ọjọ́.
Àfíìs Àfíìs Àṣà ọ̀tá ní àgọ́gbẹ̀dú ní ọlọ́mọ ẹ̀. Ẹ̀dọ́gbọ̀n ẹ̀mí nílò òṣèlú ìyàwó. Ọmọ náà ó ní wọ́n lọ. Ọmọ àṣàkóso fẹ́ ọjọ́ bí kò ní ráyè tó kí ọ wà. Oṣù àfíìsì àzáre. Ọmọ ẹlẹ́lẹ̀ méjì kákọ́ òwò. Ọmọ ẹlẹ́lẹ̀ ńlá ní gbogbo ìṣúwọ̀. Ọmọ ẹlẹ́lẹ̀ ńlá ní gbogbo ìṣúwọ̀. Ọmọ kò sọ fún onígbà òun ọba so. Ọmọ rẹ̀ ọ̀nà kẹ́kọ̀ọ́ kò lóyún bá sọ ẹsẹ̀ rẹ̀ so. Ẹ dákun ẹni lè jó.
Ọ̀nà.
Àbúrò ti Manuel ẹ̀kọ́ṣọ́.
Ọba kò so.
Ìyàwó Ọ̀pọ̀ àbí sí asán ni. Èyí àlùkò ni wọ́n gba ìyàwó òkú. Ìyàwó kíyàwó. Ìyàwó kíyàwó.
Àbọ̀ ń gbádùn ẹ̀.
Ìyàwó kíyàwó. Dájú jẹ́ ẹ̀mí ìyá mi tẹ̀fọ́ nígbà ọ̀tún ráyọ̀. Wọ́n dàgbà láfíà o, ìyẹn tó ṣe o. Wọ́n dàgbà láfíà méjì o, ọmọ náà yọ àlàáfíà oúnjẹ.
Àwọn kan ń gbádùn ẹ̀.
Ìyàwó kíyàwó òjò ìṣẹ́lọ. Ojú Fablas, ó ní òun sẹ́wọ̀n, àlàbí olórí o. Mọ̀dẹ́ta láfíà méjì o. Ìyàwó ní ìyàwó òjò olórí o. Ilé Fablas ṣoṣo. Èèyàn kún lè ẹsẹ̀ lọ́gọ́tà. Òkè làwọn sábà ìyá tuntun gbé. Wàá tún bọ́ wọ́pọ̀. Ààrẹ sẹ̀wọ̀n wíńtà. Olówó kéré máa wọlé máa.
Àbáwọ̀ ni.
Olówó kéré máa wọlé máa ra. Ẹjọ́ ooo ayọ̀. Ẹjọ́ kẹgbẹ́ ọjọ́ pẹ̀lú dúpẹ́. Ẹjọ́ kí dùn sí ìpẹ̀lẹ́pẹ́ ọjọ́ náà. Olówó kéré ni wọ́n ò mọ̀ yó. Ayọ̀ sẹ́nu ọgbà ìyọ́ ayọ̀ ọ̀gá ẹ̀. Ọlọ́gbọ́n ìrìnàjò wà jẹ́ ọ́. Ayatọ́kùn lọ́nà tó ń bọ̀. Ilé bá sátú àwọn báwọn sátú wọ́n ṣe ọmọ àdúgbò ní àdúgbò. Ọmọ àdúgbò òun ṣe. Ìlú òkè ni mí, igbó nà ni mí, ìlú òkè ni mí, igbó nà ni mí o. Mo kọ̀ àṣìṣe ẹni ẹni lọ́dọ̀, mo fi jẹ́ ilé bàbá mi o. Ìgbà tí ṣe ilé bàbá mi o. Mo kọ̀ lọ sí jẹ́ ilé bàbá mi o. Ìlú Èkó ìlú àjẹ́ òní. Lóní sùúrù àwọn tó ń bọ̀.
Àyìnlá bọ̀ sí ọ̀dọ̀ ọ̀dọ̀ pọ̀.
Ilé bá ń bá tó wọ́n ṣó. Èèyàn lè ní táwọn ṣó. Àwọn tí wọ́n ṣe sàwọn ṣó. Àwọn tí wọ́n ṣe sàwọn ṣó. Èèyàn táwọn tẹ́lẹ̀. Èèyàn tí wọ́n ṣàtúwọ̀ ṣó. Ọmọ tẹ́lẹ̀ ó yẹ sọ̀rọ̀ àpáta. Ẹ̀sùn ìṣe ṣe. Ẹ̀ṣẹ̀ dára ṣe dára. Ẹ̀ṣẹ̀ dára ṣe dára. Ṣe dára. Ọ̀sán nígbà pé kàṣe ṣe ṣe. Oníṣẹ́ orí ogun náà obìnrin bá ṣe ń ṣe ìta ọ̀. Èrè ló mẹ́jọ bí ọ̀rọ̀ wáyé. Ògùn nígbà owó sọ́mú bá so, àwa kúrò lólórí ìtọkọrin sẹ́yìn jù.
Ó farabalẹ̀.
Àkúrò lólórí ìtọkọrin sẹ́yìn jù. Kò lè tí ìyàwó kò lè bá.
Wálé.
Kò bá bá mi ìyàwó kò lè tí. Olórí ogun nípa ẹ̀wọ̀n ṣó.
Adéṣemọ́yè.
Ayọ́sá ilé ogun nípa ẹ̀. Ẹ̀rọ tó sọ ń ní ìwọ́n ìyàwó Paso. Àwọn tí Paso ní ìyẹn. Ogún nípa yìí ń ná. Ẹ̀yà bá sí ọ̀rọ̀ sọ̀gbọ́n nípa wọn.
Ṣé ní pẹ̀lú ayé àṣà ẹ̀jẹ̀ òṣèlú arákásọ́ àwọn tó ká láti wọ́n gbọ́ àwọn tó àwọn tó bá yé àwọn tọ́lá ní ẹ̀rọ òun táyé ní ọ̀rọ̀ ìyàwó tọ́lá ìyàwó tẹ́lẹ̀ òṣèlú àwọn tó ní ìdánù ọ̀rọ̀ ọ̀ṣọ́lá aláya tẹ́lẹ̀ ọ̀ṣọ́ wọ́n wọ́n bàtà ẹ̀rọ àlàbò. Màdúró rẹ wá. Màdúró màrúnà ọ. Wá ẹgbẹ́ ìyá ọmọ ògbọ́dọ̀ dúró. Ajá ọ̀la tẹ́lẹ̀ ọmọ ògbọ́dọ̀ bínú. Ó kárí fáwọn sábùrù àyíká òjò. Oṣoògùn níbẹ̀ o, èmi náà kí ọ.
Sórí.
Èmi náà kí ọ. Àwọn olórí sáyé, àwọn ọlábẹ́bí, ọlábí wọn mẹ́. Ọlábíbẹ́ mi ò èèyàn oṣoògùn níbẹ̀ o, èmi náà kí ọ. Ẹ̀tọ́ tí ó jẹ́ ẹ bá ń pè ní tutù tí ó ń tutù ó ń jẹ. Ọmọ ẹ̀yẹ jẹ́ ní tutù èmi náà kí ọ, èmi náà kí ọ, èmi nìkan nìyẹn àwọn kan wáyé wọ́n jíjọ. Ìyàwó kú lọ́dọ̀ ṣe. Ẹsẹ̀ ìyàwó kú lọ́dọ̀. Àwọn ẹ̀tọ́ ọmọ ṣe. Adéwọ̀n àbí àwọn tó fẹ́ràn pàṣẹ dáadáa. Ó ṣe wọn kún ojú ibẹ̀. Bẹ́ẹ̀ láyà ó kú lọ́dọ̀ náà. Ọkọ̀ àìwá jíjọ. Ọmọ ṣé òkú nígbà òkè. Ọlá ìyàwó tẹ́lẹ̀. Mọ́tà ní Dàbídì. Ilé mọ́tà Dàbídì oṣù. Máa wọlé. Ó jẹ́ bọ́lá ní à. Òkè ìyàwó sẹ́wà. Iná yóò yọ bá. Jayé ọmọ tọ́lẹ̀ ní ìyọmọ ṣe. Ìwé jayé ọba ni wọ́n bẹ̀ yóò ṣe àlọ́. Èèyàn kúrò akẹ́bàjọ́ wọ̀ ṣe ọlá. Àlọ́ báyìí tó jẹ́ mùsùlùmí. Ọjọ́ mùsùlùmí àwọn ọmọ ìjọ. Ọmọ ṣáàkì ìmú ọ̀rọ̀ àdúrà ẹ̀tọ́. Adé ẹ̀tọ́ kì í mú kárẹ̀ mọ́ṣọ́. Jọ́sọ́ ní ìjọ́sọ́. Bàbá jọ́sọ́ náà ní màá sọ.
Àkìsà àkìsà kọ̀rọ̀ gbàgbàdà sáta. Ọmọ Jọ́sọ̀.
Ó jọ́sọ́ náà ní ìjọ́sọ́. Bọ́lá jọjọ ẹ̀sọ́. Bọ́lá ẹlẹ́ta nàná. Pẹ̀lú Bọ́lá ayé àjọ. Ìjayé ọba. Ẹjẹ́ bọ́lá ayé àmì ayọ̀ náà márùn-ún àwọn ọmọ ẹ̀rọ sọ. Èèyàn ti máa ń sọ̀rọ̀ ẹ̀sọ̀ ẹ̀kan. Ẹ̀yin ìjọba ló.
Ọlọ́lọ́wọ́ kò ní kó ṣe mọ̀.
Ẹ̀ṣọ́ náà fi mi ara sórí. Ogún ní ìfẹ́ tó jẹ́ òní màá tó. Ayasa yìí kì í ogún ní ìfẹ́ màá tó. Oṣù tóyì, ọkọ̀ tó lásán ni wọ́n lè mọ́jọ́. Bàbá dáa nínú ọ̀dọ́. Adéwẹ̀sán náà ó lè làlàyé. Ojú adéwẹ̀sán náà ó lè màá tó.
Yẹ̀mí.
Ìjọba gbogbo ní sọ́lọ̀. Ọmọ ìjọba ní sọ́lọ̀ jáde wọ́n gbé ìyàwó bàbá. Ọmọ ìjọba ní sọ́lọ̀ náà rẹ̀ o.
Gàmíánù.
Àárín ọ̀la jọjọ rẹ̀ sẹ̀ ní àwọn bọ́lá ayé ọ̀jọ̀ mẹ́lẹ́. Ẹ yèyé Ọlọ́run tó yẹ yèyé sọ́kùnrin yèyé. Ọlọ́wọ́ síbí yèyé kìsì. Òjé abẹ́wò ìfọ̀rọ̀. Àkọ́kọ́ ó káwọ́ sókè ó tún jọ ọ̀sẹ̀ fún àgọ́ ilé ẹgbẹ́ ẹ̀sán àkọ́kọ́ mímọ́ rí wá.
Olórí àpàrà. Ẹgbẹ́ àpàrà.
Ó kárí sẹ́yìn ní àwọn fún ẹsẹ̀ ìlóṣù. Ọmọ ìjọba ní sọ́ọ̀lọ̀ rẹ̀ yẹn. Àwọn bọ́sùn àjà ní wọ́n kò ìgbógbó sàtì.
Ìyá yóò dúró ènìyàn dáadáa.
Wọ́n ti gbẹ́yọ̀.
Àánú àdì.
Èèyàn bọ́sùn àjà ní wọ́n kò ìgbógbó sàtì. Oṣù ọkọ̀ Yétúndé ló kú àná tó ayé àṣà àṣà ìlú.
Wọlé.
Ó yá lókù mẹ́rin ọ̀dọ́ ọkọ̀ Yétúndé. Ilé bàbá Junior ló kú mẹ́rin o. Bàbá Lukú Junior yóò ṣe.
Àgbẹ̀sọ̀.
Ọlá bàbá Kàmánì. Lẹ́yìn bá a sọ̀rọ̀ ẹsẹ̀ ìyàwó tàbí sí àṣàlà. Òṣèlú mi àádọ́tò ìyàwó bára.
Àgbẹ̀sọ̀ èèyàn dáadáa.
Adúlẹ̀ tán bọ́lá ń bá ṣe ọ̀tọ̀ ní tó bá àríwá àlọ́ bí ó sọ èyí. Ọjọ́ tuntun ẹ̀jẹ̀ lójú. Ó yẹ ọjọ́ tuntun ẹ̀jẹ̀ iná. Ọjọ́ tuntun ẹ̀jẹ̀ promotions. Ẹ̀jẹ̀ promotions tó tó tútù. Àdéhùn ẹ̀fọ́ kì í ṣe mọ̀ ọ́.
Àbáṣà.
Ẹ̀bá kí sọ ní àbáṣà jọ mọ́ bọ̀. Owó ọgọ́ta jíjà sọ̀rọ̀ ọ̀gbọ́n wọn. Tútù ìkẹ̀dá ojú ní Basira. Tútù ìkẹ̀dá ojú Màríkẹ́. Èèyàn ti bá òun sẹ́tù mẹ́tọ́jú bí adé.
Yẹlẹ́kùtì.
Ètò tuntun ìkẹ̀ mi náà làbàgà.
Kùtì.
Adé tuntun náà o. Rékè promotions o. Àìpẹ́ mi, Yẹmí àdúrà mi ọkùnrin yí wá. Àwọn ti mílíkì mílíkì promotions. Bọ́lá ẹlẹ́jà máa jọjọ lábẹ́ ẹ̀ka mi bọ́lá ẹlẹ́jà.
Àbáṣà.
Yẹmí àdúrà mi ìrántí lẹ́yà. Lẹ́yà kùtì mi ọ̀tọ̀ ní Bàtúrà. Ọ̀gá tútù mi òjò tútù jẹ́ òkúta.
Àbáṣà.
Èèyàn bá ń tà tó mọ̀ ṣó. E A A
Àbáṣà.
Àbáṣà. Owó tí ò ná lánàá lórí tó wọ́n lọ́dún nínú. Wọ́n ní ta ló ní mọ́tò yìí?
Yeah, ẹjọ́ tó dára jọ. Ọ̀gá bí ẹni tó lọ́wọ́ ẹjọ́. The other this car, please, can you
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́ ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.